Làwa ń gbọ́.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, iléeṣẹ́ QH Radio, ibẹ̀ náà la wà tí a tún ti ń kí n pé ẹ̀kú dédé àsìkò yìí. Ṣàlàáfíà lẹ́wà, gbogbo lè ń kọ́ o. Ọmọ ojúmọ́ kan àṣà kan, ojúmọ́ kan èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ni. A tún kí n káàbọ̀ sí QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ẹ rí i pé a máa ń sọ fún yín pé tí náà ò bá ti tán láṣọ, ẹ̀jẹ̀ òkè ń tán lè kanná. Lórí wàhálà àwọn sójà àti wàhálà àwọn báńkì àti wàhálà àwọn aráàlú àti gbogbo oríṣiríṣi àwọn wàhálà tó ń súyọ ní àsìkò yìí, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, à ń sọ fún yín pé ó ń gbóná gidi gan. Mo dẹ̀ sọ kinní kan fún yín rí pé June 12 ti MKO Abiola, bóun náà ṣe bẹ̀rẹ̀ rè kó tó di nǹkan tó fẹjú tán yányán, kó tó di nǹkan tẹ́nìkan kan ò jáde mọ́, kó tó di nǹkan tán dáná sun títì. Ṣé ẹ mọ̀ pé riot ti wáyé nìbàdàn, ó ti wáyé ní ìpínlẹ̀ Ògùn, ó ti wáyé lákùrẹ́, ó ti wáyé káàkiri káàkiri. Àwọn ti Kwara ti make attempt. Ǹjẹ́ bí ọ̀rọ̀ yìí ṣe máa lọ rèé? Ṣé kò ń ṣe pé máa pàpà di wàhálà? A dẹ̀ ń pariwo pé àfẹ́ ogun, àfẹ́ wàhálà. Ẹ̀yin ìjọba, ẹ má má jẹ́ kó dìgbà tọ́rọ̀ ìbá fẹjú tán. Ẹ̀yin ará ayé, ẹ wá gbọ́ o, tuntun ṣẹlẹ̀. Ẹ wá gbọ́ o, ọ̀rọ̀ kàbìtì ṣẹlẹ̀. Ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́, kẹ́ ẹ gbọ́ mi dáadáa o. Wọ́n láwọn sójà, wọ́n ní ẹ fọ́n wọn síta láwọn stéètì kan. Ìwádìí méjìlá ṣe. Àwọn kan ní wọ́n fọ́n wọn síta láti máa dóòlà gbogbo wàhálà tó bá fẹ́ ṣẹlẹ̀ nígbà táwọn èèyàn bá ń ṣe riot tàbí ń ṣe protest. Àwọn kan ní wọ́n kàn ìjọba kan fọ́n wọn síta láti máa fìyà jẹ àwọn èèyàn ni. Èwo ni ká gbàgbọ́? Òun la ṣe rí i pé a gbọ́dọ̀ tún gbé wá bá yín lé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, ẹ̀yin náà máa bá wa fi sọ́ndà comment section. Ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé YouTube channel wa tuntun eléyìí tí à ń fọ́n rere ẹ̀ fún yín pé kẹ́ ẹ ló bá wa follow, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn program wa tá à ń ṣe ń bí, a fẹ́ shift ẹ̀ sí orí YouTube channel tuntun tá à ń sọ yẹn. Orúkọ YouTube yẹn tẹ́ máa lọ bá wa subscribe sí báyìí, ẹ̀yin kan lọ sórí YouTube, ẹ subscribe sórí QH Radio Accra. Tẹ́ bá ti search fún, ẹ ti rí fọ́tò Quadri Hamzat ń bẹ̀. QH Radio Accra, ẹ search fún, ẹ ti rí fọ́tò Quadri Hamzat ń bẹ̀. QH Radio Accra. Tẹ́ ẹ bá rí fọ́tò Quadri Hamzat ń bẹ̀, ẹ má subscribe sí o. Ẹ ti rí fọ́tò Quadri Hamzat ń bẹ̀, ẹ bá wa subscribe sórí ẹ̀, QH Radio Accra. Kẹ́ wá tẹ notification button yín sílẹ̀ so that anytime tá a bá ti upload video, ẹ lè tètè máa rí. Bákan náà, kò tó di pa máa tẹnu bọ ọ̀rọ̀ ó ṣọ̀rọ̀ àwọn ológun, kò ṣe àwọn ológun, ó ṣe aráàlú, ó ṣe aráàlú, ó ṣe báńkì, ó ṣe báńkì, tọ́rọ́ láwọn ìròyìn tuntun kan tó tú àwọn àṣírí kan tó dẹ̀ jẹ́ pé a gbọ́dọ̀ kà sí yín létí ní dèdé àsìkò yìí. Ẹ jẹ́ kí n fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ àwọn tó ṣe onígbọ̀wọ́ ètò. Ẹ jẹ́ kí n fi ẹsẹ̀ kan dé ọ̀dọ̀ iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ tó jẹ́ pé ìlera àti àlàáfíà gbogbo èèyàn òun ló jẹ wọ́n lógún. Iléeṣẹ́ OEA Herbs, wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe àìsàn kan tàbí òmíì, ẹ̀yin tó bá jẹ́ pé àrùn kan ń dà láàmú àbí inú egungun ń dà yín láàmú, ó lè jẹ́ fibroid, ó lè jẹ́ rheumatism, ó lè jẹ́ anything tó bá ti dàbí àìsàn nínú àgọ́ ara yín, mo recommend ẹ̀ fún yín pé kẹ́ ẹ lọ máa ra gbogbo àwọn product tó bá ń ti iléeṣẹ́ OEA jáde. Oríṣiríṣi àrùn tí ò bá jẹ́, gbogbo àwọn product tó ń ti iléeṣẹ́ OEA jáde, ẹ lọ máa rà. Ẹ já fún yín láwọn ìpolówó wọn, ẹ ti rí àwọn oríṣiríṣi àrùn tí wọ́n kà á lẹ̀ ń bẹ̀. Tẹ́ bá ti gbọ́ ilé tó bá jẹ́ tiyín bẹ̀, kẹ́ ẹ dì í mú. Màá fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn. Tẹ́ bá dẹ̀ rí pé ní gbogbo àìsàn tí wọ́n kà á lẹ̀ kò sí tiyín bẹ̀, ẹ̀yin wo, ẹ wọnú ara yín, àìsàn wo ló ń dà yín láàmú? Tí mo bá ti pe fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA fún yín, ẹ pè wọ́n, ẹ bi wọ́n léèrè nǹkan tó ń dà yín láàmú. Wọ́n á dẹ̀ fún yín lóògùn tẹ́ máa lò sí tó jẹ́ pé ọwọ́ kan ló máa lọ. Ẹ tó wá ní kẹ́ ẹ dára yín láàmú, wọ́n máa DHL ránṣẹ́ fún yín ní gbogbo ibikíbi tẹ́ bá wà ní o. Ẹ ṣeun.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA.
And Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ nìyẹn, ìlera gbogbo èèyàn ló jẹ́ wọ́n lógún. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ OEA, kẹ́yìn náà pè wọ́n, ẹ bi wọ́n léèrè irú àìsàn tó máa ń dà yín láàmú, kẹ́ ẹ sọ fún wọn, kẹ́ ẹ dẹ̀ bi wọ́n léèrè nǹkan tẹ́ ẹ lè lò sí. Kíá ni wọ́n máa send ẹ̀ fún yín ní gbogbo kíbi tẹ́ bá wà. Fóònù nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn, fóònù nọ́mbà wọn nìyẹn. Bákan náà ní iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, ìpolówó ẹlẹ́ẹ̀kejì náà rèé o. Lẹ́yìn méjì yìí, a máa dá dúró bẹ́ẹ̀, á wà wọnú ètò lọ gangan. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, iṣẹ́ tí wọ́n ní pé gbogbo èèyàn tó bá fẹ́ lọ sí Mọ́kà, tó fẹ́ di alájà, tó fẹ́ di alájì, ẹ̀yin alájà tuntun, ẹ̀yin alájì tuntun tẹ́ fẹ́ lọ sí Mọ́kà, especially ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Mọ́kà tọdún 2023, iléeṣẹ́ OEA Herbs wọ́n ní a sọ fún yín, ah sorry, mo tún ní OEA Herbs, OEA lápolówó tán fún yín. Ìta ń sọ ni pé ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Mọ́kà, tẹ́ fẹ́ lọ ṣiṣẹ́ umura tàbí hajj, àbẹ́yìn tẹ́ fẹ́ di aláàjì tuntun, ẹ̀yin aláàjà tuntun fún ti ọdún 2023, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel wọ́n ní ká sọ fún yín pé ẹ lọ́ọ́ fọkàn balẹ̀. Wọ́n dẹ̀ ní ká sọ fún yín wípé hajj tọdún 2023, inú oṣù kẹfà ọdún ló máa bọ́ sí. Ìdí nìyẹn tán fi sọ pé gbogbo ẹ̀yin èèyàn, ẹ tètè wá máa san owó yín sílẹ̀ díẹ̀díẹ̀ kó tó di pé èrò máa pé. Ṣé ìgbé tèrò bá ti pé lẹ́lòmíì fi máa ń dààmú káàkiri wípé ẹ̀yìn àwọn ò rí slot mọ́, àwọn ò lè lọ Mọ́kà mọ́. Tẹ́ ẹ̀ bá fẹ́ kán já yín sílẹ̀ lọ́dún yìí, tètè lọ́mọ sanwó hajj ẹ fún iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ìdí tán fi ń jẹ́ international ni wípé gbogbo ibikíbi tẹ́ ẹ bá ń gbé all over the world, any country tẹ́ ẹ bá ń gbé all over the world ni wọ́n ti máa gbé yín. Kò nídìí kẹ́ ẹ wálé, wọ́n kàn máa send the ticket pẹ̀lú visa, wọ́n kàn máa send ẹ̀ fún yín ni pé ẹ já pàdé Saudi Arabia. Ìyẹn nìyẹn. Ẹ já gbọ́ polówó tiwọn náà kí n wá fún yín ní fóònù nọ́mbà ẹ̀ tó nílé iṣẹ́, kọ́kàn yín balẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ nìyẹn nípa ti Kiblatain International Hajj and Umrah Travel, ìrìn àjò rọrùn fẹ́yìn tẹ́ fẹ́ lọ Mọ́kà lọ́dún 2023. Bó ṣe jẹ́ ni ẹ wá gba fóònù nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ Kiblatain. Canada ní head office wọn wà, wọ́n dẹ̀ tún ní branch kan lẹ́kọ̀ọ́. Fóònù nọ́mbà wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184, Bó ṣe jẹ́ nìyẹn o. Tó DJ Babs J, ẹ̀ka àsán, ẹ̀ka àárọ̀, ẹ̀ka alẹ́, kú gbogbo àsìkò tó bá bá yín o, ẹ̀ka ara lé o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wa, gbogbo ibi tẹ́ ti ń wò wá o. Ẹ ẹ a ní a tún ti gbé dé o.
Ní gbígbóná.
Bó ṣe ń lọ ní yàjóyàjó.
Ẹ ní yàjó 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 yàjó.
Ẹ wo gbogbo ohun tó ń lọ káàkiri, akúrọ̀jú.
A kú rọ̀jú ni.
Akúrọ̀jú ni o. Ẹ kú wọ́n ní bọ́sẹ̀ ṣe máa ń kíra wọn ní tó bá ń play game, wọn ní.
Ẹ kú rọ̀jú for the loser.
Loser.
Ẹ kú kìnnìkan for the winner.
Winner ni.
Bá ṣe máa sọ nìyẹn.
So So eléyìí à ń lose seriously ni. Ẹ kú rọ̀jú ni o, a kú rọ̀jú, èèyàn ọmọ Nàìjíríà, ẹ kú rọ̀jú o. Àsìkò dẹ̀ ti dé láti tún tútù fi kádàrá wa sí ọwọ́ ẹlòmíì báyìí. So ẹni tó bá wù wá ta fẹ́ fi lé lọ́wọ́ báyìí, ọwọ́ wa náà ló Ẹ ṣe rí àtàǹpàkò yìí, wọ́n lóhun náà ni wọ́n ní òun ló máa determine.
Ọwọ́ wa náà ló tún kù sí.
So tó bá jẹ́ pé báyìí náà ó ń dùn òun ní ká máa bá lọ, ẹ̀jẹ̀ á máa bá lọ. Tó bá dẹ̀ jẹ́ pé changes náà là ń wá, ọwọ́ yín náà ló wà. Èmi ò ní sọ jù yẹn lọ, torí ìgbà yẹn lọ́ máa là ń polówó òdìbò ń sìn. Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Gbogbo bí kíbi tẹ́ ti ń gbọ́ mi, lágbọ́rọ̀ Elédùmarè, àlàáfíà ayọ̀ a máa fẹ́ bá gbogbo wa.
Àmín.
Àwo ò ní bá wọn ṣe kò ń gé orí burúkú.
Ẹ bá mi o.
Àwo ò ní bá wọn àṣìta àbọ̀n kò ní bà wá o.
Àmín.
Torí n tó ń lọ káàkiri ń sìn nìyẹn. Tó bá lọ ṣùtù bá èèyàn kan ló nọ́mbà kọ́lọ́ ṣáà, àwo ò ní bá wọn fara gba ọ̀tá lágbọ́ Elédùmarè. Àti gbédé, ẹ máa bá wa ká lọ for now.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, wọ́n ní tí ó bá ti yá eégún, ó ti yá ọ̀rẹ́ o. Ṣé ẹni tó bá sì ti yá Fúlàní, wọ́n ti gba àwọn èèyàn gbàgbọ́ pé ó ti yá màálù nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ gbogbo àwọn riot tó ń ṣẹlẹ̀ káàkiri òun la gbé dé. Wọ́n ti dáná sí títì, wọ́n ti yabo títì, wọ́n ti bínú tán nìbàdàn. Àwọn tìpínlẹ̀ Ògùn ti gbà á, wọ́n ti gbà á lákùrẹ́, gbogbo ẹ̀ la máa kà sí létí tá a máa jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe lọ. Ṣùgbọ́n DJ Babs, àwọn èèyàn rojú yín, wọ́n rojú yín.
Ẹ má bínú, a ní àsáré ṣe kásáré mú yẹn kúrò ní adẹ̀ tí mo kúrò.
Ṣe rí, àwọn èèyàn ń sọ̀rọ̀ nípa bí ìjọba ṣe ń da àwọn military sígboro. Wọ́n ní ṣé pẹ̀lú gbogbo àìrówó ná, ṣé pẹ̀lú gbogbo bí epo ṣe wọ́n, pé kí epo àtowó kó jọ wọ́n sígbà kankan náà Ṣé bí n ta ti máa ń gbọ́ ni pé téèyàn bá kówó dání, ó máa tò sílé epo, wọn á ní kò répo rà.
At the same time. Bẹ́ẹ̀ni.
Bí èèyàn rówó, ó fẹ́ repo, olówó ò répo rà. Epo tó yẹ ká fi inú mọ́tò ká tó máa fi ṣe lílọ bí wọ́n pé tí ó bá ti sówó ká máa fi jẹ, kò tó sépo láti move. Kò sówó, kò sépo, ìlú ti lé. Riot táwọn èèyàn wá ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà kan ní ó yẹ káwọn èèyàn ti dẹ́kun riot náà, kò yẹ kán máa tó jáde pọ́n fẹ́ dáná sun títì. Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ pé ìwọ́de ò tí ì dúró, riot protest ò tí ì bẹ̀rẹ̀, wọ́n tiẹ̀ tó wá sọ pé wọ́n ti rí kankan pé wàhálà ṣì ń bọ̀? Ojú wo lẹ fi wo?
Ẹ ṣe olóòtú. Ẹ ṣe rí gbogbo ariwo tá a ti pa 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 tó dẹ̀ ti sú wa lélẹ́yìí, torí sẹ́rí tírùwá yìí bá ń ta bá ń ríran, a máa jẹun, a máa jẹun.
Ẹ bá já ríran.
Seriously. Ẹ bẹ́ẹ̀ ni o, a máa jẹun, àkáǹtì akọ̀ máa kún sí ni.
Tó lólóhùn.
Bẹ́ẹ̀ ni, àmọ́ tó bá káǹtì bá tẹ̀ tó wá kún sí kìtì wá ṣe irú ọwọ́ yìí gan, a lè rówó gbà jáde. Kọ́lọ̀ ń ṣàánú wa ni. Sẹ́tì ẹ̀ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́ máa sọ pé, "Ah, èmi ò lówó, kò sí kankan o, kọ́lọ̀ ń ṣàánú." Olówó ló ní problem báyìí sìn.
Olówó ló ní problem.
Olówó ló ní problem. Ṣe bẹ́ẹ̀ ní bá tiẹ̀ lówó ń báǹkì ló máa ní pé kíni, ẹlòmíì ò ní kọ́bọ̀.
Ẹni tí ò dẹ̀ ní kọ́bọ̀ náà ti ń parọ́ mọ́ báńkì.
Ẹni tí ò ẹni tí ò tiẹ̀ wá ní kọ́bọ̀ tó wá dájẹ́ lówó lọ báyìí sìn.
Ọkàn rẹ̀ a máa sọ fún kú lówó kankan.
pé mi kú lówó, Mi kú lówó kankan bí kan, kí n kú jókòó mi jẹ́jẹ́. Àmẹ́ni tí ó lówó ń báǹkì
yóò mọ parapòrò.
Rárá, mama kọ́ ni tí ò rówó tó fẹ́ fi tí ó tó fẹ́ ná lé ara mama ka seriously ni. Káwá padà sórí ìbéèrè tẹ béèrè, Alájì. Ẹ wò ó, ṣẹ́rí ìlú yìí, tá bá ń sọ lọ sọ́bọ̀ orí wípé ǹjẹ́ ṣáà sọ fún yín, àwa tá a jẹ́ Yorùbá Nation agitators la máa jẹ́ kẹ́ mọ̀ pé ṣáà sọ fún yín.
Amúnibúni làwọn ìjọba ìgbà mi.
Ah, ó dáa. Inter ti rí lélẹ̀ ó kè ń sìn, ó kọ́ dùn mí pẹ́ ní kejì mi ò sí lórí ìjókòó, ẹni tó tajọ máa ń fa wàhálà. Ó ní pé wọ́n sọ wípé ah, ẹ kẹ́yì bàbá wa Tinubu, wọ́n ṣe kinní kan, wọ́n lọ nọ́ọ̀fù, wọ́n ṣe gbá, wọ́n ṣàwò. Gbogbo N tó ń ṣẹlẹ̀ yìí sìn, ṣe gbọ́ kí ṣe gbọ́ nínú gbogbo ìntẹ́máka jáde, káwọ́ bóyá náà fi máa wà nínú gbogbo tó wà nílẹ̀ yìí.
Àfi gbogbo ara tiẹ̀ gbọ́.
Mi ò gbọ́n pé wọ́n wọ́de ní Sokoto ẹ̀yìn, àbí wọ́n lọ tó ń báǹkì ní Sokoto, Àbí Kaduna, àbí Kano, àbí Zamfara.
Àbí Kaduna.
Àmọ́ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò láti ń gbọ́ gbogbo kínní, láti ń gbọ́ pé gbogbo wàhálà ìlà yìí lo epo nǹkan nǹkan. Ṣàmà láwọn Haúsá náà ò lo epo ni? Ṣé wọn ò náwó ni? Káwá mẹ́nu kúrò lórí yẹn. Wọ́n kó sójà jáde. Ìjọba tí mo kàn lè sọ ni pé wọ́n gbìyànjú nínú yẹn because wọn ò fẹ́ kí ọ̀rọ̀ yìí kó ti, because ó ti ń di pé àwọn èèyàn lọ wọ́n lọ ń fọ́ báǹkì, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Àwọn ẹlòmíì ti ń sọ di nǹkan míì.
Wọ́n ti ń sọ di nǹkan míì.
Wọ́n ti ń sọ di nǹkan míì. Ó ti ń di pé wọ́n ń fọ́ lé, wọ́n ń fọ́ báǹkì, wọ́n ń fọ́ ATM. Kò dẹ̀ á níjọ mí lójú gbà yẹn, lẹ́ máa wà ń bẹ̀ ní ọ̀sán ọjọ́ kan, lẹ́ máa rí pé gbogbo ATM lọ ti bọ́ǹbù tán. Kó tó wá dìgbà yẹn, ìjọba láti wá nǹkan ṣe sí. Àmọ́ ṣéṣẹ́ tí wọ́n rọ́ àwọn sójà ni wọ́n ń jẹ́ nítorí ibi tó yẹ ká mójú ọ̀rọ̀ lọ́sìn nìyẹn, because ẹ̀yin tó ní kẹ́ lọ pẹ̀tù sí àwọn èèyàn nínú, kẹ́ lọ mú peace, kẹ́ lọ mú bá wọn, ṣe lẹ tún yìnbọn fún wọn. Ẹni tó lówó ní pamọ́
tó lówó ń pamọ́
tí kò rówó gbà jáde,
kí ló ti fẹ́ ṣe báyìí?
Báwo ló ṣe fẹ́ ṣe? Ara màmá kan ni. Ẹ̀yin ló yẹ kẹ́ mọ̀ tí mo yẹ máa sọ wípé Nàìjíríà, there are some certain people wọn ò train wọn. There are some certain people, iṣẹ́ wọn, wọn ò train wọn, wọn ò train wọn dáadáa. Ẹ jẹ́ n ṣe example kan fún yín. Láti ọ̀sẹ̀ tó kọjá, látọ̀n the first inú oṣù táwa yìí, iná lé mi lọ. Ẹ̀dẹ̀ mọ́ báyìí máa ń ra náà lù bí báyìí, ìdàkàrà mobile through app.
Through app.
Àbí ká lọ sọ́dọ̀ kọ́yọ̀ lọ sọ́fíìsì wọn, wọ́n á fún yàn bébà olúwa ẹ̀ńtà sínú kí ló ti ń pè inú mítà. Iná kú lóru, mi ò délé, mo ra ná. Iná yẹn yẹ kó tàn instantly ní bó ṣe fún mi ní token. Wọ́n máa ń pè nǹkan kan token bíi nọ́mbà. Màá tẹ sójú kínní, ó dàbí recharge card náà ni, ó dàbí recharge card. Wọ́n máa fún mi, wọ́n máa send code mi sí tí màá enter.
Àwọn nọ́mbà tó máa wà lórí recharge card yẹn.
Bẹ́ẹ̀ ni, màá enter sínú mítà. Títí di èní tí mo sọ fún yín, mo ṣì wà ní òkùnkùn. Àmọ́ kò sígbà tí mo pè wọ́n, pẹ̀lẹ́kùtù ló máa fi bá mi sọ̀rọ̀. Ibi tó lè dé gan, mo tún gbé wọn ṣépè.
Ṣùgbọ́n àwọn ò bínú.
Àwọn ò bínú. Kí n má bínú ẹ, àwọn mọ̀ pé ó wà frustrating, ká jọ ká ṣe kinní kan.
Pé system wọn ló ní fault.
System wọn ló ní fault tí mo dẹ̀ understand. Ẹni tí mò ń pariwo mọ́, mo mọ̀ pé òun kọ́ ni, òun kọ́ o.
Òun kọ́ níjọba o. Wọ́n fi bẹ̀ ni o.
Òun kọ́ tiẹ̀ ní Òun tiẹ̀ kọ́ ni technician, torí ṣe technician ni.
Agbára tí egun òde kan tó wà nílẹ̀.
Tó kò kan tó wà nbẹ tí ẹni kó send the report. Máa faraya, máa ṣe gbogbo ẹ̀, ó máa sọ̀rọ̀ pẹ̀lú tùbínùbí. Ṣé kóun náà wá, kóun náà kọ́ ku gidi ni kó ní aláyé wà, èlò ni èlò ló ra, ṣé mi mo gbowó lọ́wọ́ ẹ ni? Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Ó tó bẹ́ẹ̀ o.
Ó tó bẹ́ẹ̀ kó fún mi lóhùn padà, kó like kó dá mi lóhùn in a anger way, but profession ò fààyè gbà. Òun ní nǹkan tí mo wá ti ibẹ̀ ni mo wá mọ̀rọ̀ lọ lórí ti àwọn sójà wa tó kó jáde. Profession yín tí yín ni pé kẹ́ wá calm àwọn èèyàn down, kẹ́ ṣàlàyé fún wọn, kẹ́ jẹ́ káwọn èèyàn mọ̀ pé lóòótọ́ owó ò sí nínú bank. Bẹ́ẹ̀ bá wọnú bẹ̀ yẹn, ẹ kàn fẹ́ lọ damage tí ò yẹ kẹ́ damage ni. Àwọn èèyàn understand. Kì í ṣe pé kẹ́ wá dúró ní dúró ń pé ẹ̀yin náà ẹ ní right láti ṣe kíní kan. Tẹ́ bá ń prove right fún wọn, ẹ tún bọ̀ fìyà jẹ wọ́n ni.
Ọ̀tọ̀ ni ìjà tíjọba fi ń jẹ wọ́n. Àbí n tẹ́ ń sọ nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Pé sọ́jà náà tó wá tó fi tí wọ́n kún.
Tí wọ́n kún.
Ok.
Fídíò kan ń lọ káàkiri viral báyìí sìn, wọ́n shoot ẹni ẹlẹ́ni lórí pé ó lọ tò sí báǹkì náà ni.
Wọ́n shoot ẹ̀?
Wọ́n shoot ẹ̀.
Kí náà ló ṣe?
Bóyá ibi tí wọ́n ti ń fa wàhálà tó ti ń pariwo, bóyá àwọn sójà tó wà ń bẹ̀, ìkan yìnbọn.
Inú ìjọba ló dà láàmú tó fi lọ sí ATM tí ò rówó gbà. Ó kú àbí ọkàn ṣiṣẹ́?
Àti fídíò yẹn ò end. But ẹ̀jẹ̀ wà wọ́n Sọ́dọ̀ ẹ̀ já sí, but wọ́n yìn níbọn.
Wọ́n tí ì mọ ibi tí ọ̀rọ̀ ẹ̀ já sí.
So wá yẹ kó ṣe yẹ kó jẹ́ bẹ́ẹ̀?
Kò yẹ, kò yẹ.
Tabaníkà wò dáadáa, àwọn tó ń rán jáde, wọn ò mọṣẹ́ wọn ń ṣẹ́.
Inú wọn kàn ń dùn pé àwọn fẹ́ lọ fa wàhálà. Kò wá síyàtọ̀ nínú, kò síyàtọ̀ nínú sójà àti ordinary agbèrò tout. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé agbèrò ni ò mọ nǹkan tó fi tiẹ̀ ní pé kó lọ fa wàhálà. Then definitely àwọn sójà tẹ kó jáde náà, àwọn náà kàn fẹ́ lọ fa wàhálà ni.
Bẹ́ẹ̀ ibi tó dẹ̀ ń ṣẹlẹ̀ gan kan àwọn náà.
Ó kọ àwọn náà.
Ìròyìn kan rèé tó jáde lórí ọ̀rọ̀ báǹkì tẹ́ sọ yẹn. Ó ní wàhálà dé o, wàhálà dé. Lẹ́yìn tí wàhálà dé sílùú, wọ́n ní wàhálà tó dé bá àwọn òṣìṣẹ́ báǹkì. Wọ́n ní ẹ wá wo bí àwọn òṣìṣẹ́ báǹkì, ẹ wo bá ṣe ń fo fẹ́ǹsì ògiri jáde. Wọ́n ní àwọn báǹkì kan wọ́n ti ti ẹ̀ka wọn pa lẹ́kọ̀ọ́ nítorí ìkọlù àwọn aráàlú. Ìròyìn sọ pé ilé ìfowópamọ́ Zenith àtàwọn báǹkì kan wọ́n ti sọ àgádágodo sí ẹnu ọ̀nà ẹ̀ka báǹkì wọn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Èyí kò sì ṣẹ̀yìn bí àwọn oníbàárà kan ṣe ń dúnkokò láti ṣèkọlù sí àwọn òṣìṣẹ́ báǹkì náà. Ṣé ẹ̀ ń pín gbà tẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹlẹ́ntẹ́ raná lọ́wọ́ ẹ̀, ẹ mọ̀ pé òun kọ́ ni ó ní fault.
Bẹ́ẹ̀ ni, òun kọ́ ló ní fault.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn ilé ìfowópamọ́ yìí.
Bẹ́ẹ̀ ni, ẹni tẹ́ bá ń bẹ̀ kọ́ ló ní fault o.
Ọ̀tọ̀ níbi tí àṣẹ ti wá.
Ọ̀tọ̀ níbi táṣẹ ti wà.
Àwọn ilé ìkànjókòó wọn ṣiṣẹ́ wọn.
Wọ́n ṣiṣẹ́ wọn ni.
Ìwádìí tí iléeṣẹ́ BBC ṣe, wọ́n ló fi hàn pé lóòótọ́ ni pé àwọn òṣìṣẹ́ báǹkì kan wọ́n fo ògiri fẹ́ǹsì jáde kúrò nínú àwọn ẹ̀ka báǹkì náà lẹ́yìn tí ọ̀pọ̀ àwọn oníbàárà tí wọ́n ṣe ìkọlù sí wọn. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ báǹkì Zenith tó bá iléeṣẹ́ BBC sọ̀rọ̀, wọ́n ló ní àwọn aláṣẹ wọ́n gbé ìgbésẹ̀ náà nítorí bí kùdìẹ̀kudiẹ bó ṣe dé bá ọ̀pọ̀lọpọ̀ ojú òpó ayélujára báǹkì náà àti bí owó náírà tuntun bó ṣe sáfẹ́rẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, pé ńlọ́fà táwọn fi fò báǹkì. Àwọn oníbàárà ń pariwo níta báǹkì Zenith pẹ̀lú omijé lójú torí wọn kò rí owó gbà. Báwọn oníbàárà ṣe ń sunkún tí wọ́n ń faraya pẹ̀lú ìbànújẹ́ ọkàn. Òṣìṣẹ́ ọ̀hún tí kò nífẹ̀ẹ́ láti dá orúkọ rẹ̀, wọ́n ló ṣàlàyé pé ọ̀pọ̀ àwọn òṣìṣẹ́ báǹkì ni wọ́n ń la ọ̀pọ̀lọpọ̀ ìjàmbá kọjá láti ọwọ́ àwọn oníbàárà tí wọn kò rí owó wọn gbà jáde. Akọ̀ròyìn iléeṣẹ́ BBC kan tó lọ káàkiri ìpínlẹ̀ Èkó, wọ́n lórí pé àwọn ẹ̀ka báǹkì Zenith ní agbègbè Ìkẹjà, Ìkòròdú, Yaba, Onípànù, Ṣómólú àti ní Agége, wọ́n ní gbogbo ẹ̀ ni ó wà ní títìpa tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì wà níta. Bákan náà ni púpọ̀ nínú àwọn oníbàárà ń pariwo níta báǹkì wípé ẹ fún wa lówó wa o, pẹ̀lú omi ẹkún ni wọ́n fi ń béèrè, ẹ fún wa lówó wa. Lẹ́yìn tí wọn kò ní àǹfààní láti gba owó síta, ọ̀pọ̀lọpọ̀ ló kígbe pé àwọn ọmọ àwọn wà nílé tí wọn kò rí nǹkan jẹ nítorí kò sí owó lọ́wọ́ láti ra oúnjẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwòrán ló fi hàn pé lórí ayélujára bí àwọn òṣìṣẹ́ báńkì náà bí wọ́n ṣe ń fo ojú wíńdò jáde, bẹ́ẹ̀ ni wọ́n ń fo fẹ́ǹsì jáde. Ìyàtọ̀ sí fọ́nrán bí àwọn òṣìṣẹ́ ṣe ń sá kúrò ní iléeṣẹ́ wọn, ọ̀pọ̀lọpọ̀ àwòrán àti fọ́nrán míì ló wà lórí ayélujára bí àwọn oníbàárà bí wọ́n ṣe ń faraya ní ilé ìfowópamọ́ nítorí wọn kò rí owó ná jáde. Now, ẹ wá jẹ́ ká lọ sórí ọ̀rọ̀ àwọn agbófinró. Àwọn aráàlú ti yarí, wọ́n láwọn ò ní gbà. Àwọn òṣìṣẹ́ báńkì rí pé agbára àwọn ò ká tó ṣẹlẹ̀. Bí wọ́n ṣe ń fo wíńdò jáde ni wọ́n ń fo fẹ́ǹsì jáde, torí wọ́n mọ̀ pé tí wọ́n bá ya wọ inú ilé ìfowópamọ́, wọ́n lè dáná sun wọn. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí, àwọn òṣìṣẹ́ báńkì ní àwọn kọ́ làwọn ní báńkì, àwọn dẹ̀kọ́ ní ìjọba, ṣùgbọ́n aráàlú ò fẹ́ gbọ́. Ṣé a lè sọ pé aráàlú ní ìdìmọ̀ràn ṣá?
Ẹ ṣe rí, aráàlú wọ́n nídìí ìmọ̀ràn, but táwa ló fẹ́ gbà wọ́n mọ̀ràn?
Wọ́n ní ìdìmọ̀ràn, ṣùgbọ́n ta ló fẹ́ gbà Ó túmọ̀ sí pé ẹni tó fẹ́ gbà wọ́n nímọ̀ràn gẹ́gẹ́ bí ń pa.
wọ́n nímọ̀ràn? Ebi ń pa. Káàtì ẹ̀ wá sọ pé bóyá ẹni tó máa gbà wọ́n nímọ̀ràn yẹn á jẹ́ ẹni tó ní sùúrù.
Tó ní sùúrù, tó ń gé òní sùúrù.
Tí ò ní ṣòro.
Wọ́n ní ìdìmọ̀ràn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ta ló fẹ́ gbà wọ́n
Ta ló fẹ́ gbà wọ́n nímọ̀ràn? Torí ta bá ní ká wò dáadáa, ẹni tó fẹ́, ẹni tẹ́ fẹ́ ní kó lọ gbà wọ́n mọ̀ràn gan-an, òun gan náà ń jà fitafita àti rówó gbà jáde.
Àwa tá a dẹ̀ wá ń ta, tá a bá ní ká gbà wọ́n nímọ̀ràn, wọ́n á nítorí pàwọ́ ò sí ní.
Sí lé ni. I understand the situation of things pé kò sí bó ṣe wà, kò sí bó ṣe lè jẹ́. Lóòótọ́, wọ́n nídìí owó láti ṣe so many things. Ọlọ́run dẹ̀ tún ti ń ṣe é. Gbogbo wa náà la fẹ́ lọ ìlú òyìnbó, la fẹ́ ṣe kinní kan. Ìyà táwọn ìlú òyìnbó náà ń jẹ́ ńgbà tiwọn náà nìyẹn o.
Ìdí tí mo fi tètè tí mo fi mú ọ̀rọ̀ yẹn wá ni pé ẹ afẹ́ kí ìlú wa dàbí ìlú òyìnbó. Ṣé mo pé ìlú òyìnbó ń ṣe cashless policy báyìí sìn? Kẹfẹ́ ra ọsàn nílùú òyìnbó, ẹ lò káàdì ni o. Òun dẹ̀ làwa náà ti bẹ̀rẹ̀ ń sìn yẹn lébi pé mò ń rí fọ́nrán kan tó ń jáde lọ, tó ń lọ, tó ń bọ̀. Ìyẹlẹ́wà gànyà tó ní búrẹ́dì, ó ti lẹ account number mọ́ apẹ̀rin ẹ̀wà pé ẹ bá rà bẹ́ẹ̀ bá tiẹ̀ ní tẹ́ bá ní cash, ẹ ṣáà bá ń ṣe transfer. Ọ̀rọ̀ má ṣe transfer ò sínú eléyìí mọ́ sí, kálukú ti ń gba transfer. Bẹ́ẹ̀ fẹ́ ra ìrèké lásán, ìrèké, ẹ máa ṣe ẹ máa ẹ káàdì lẹ máa lò. So the best thing ni pé ká wá ẹni tí ó lè farabalẹ̀ ṣe àlàyé fún wọn, kì í ṣe bí àwọn sójà tó yẹ pé wọ́n ń ṣe gọ̀rọ̀gọ̀rọ̀.
Ẹni ó bá sọ̀rọ̀, àwọn á tún máa lù.
Àwọn á tún máa lù ní lórí owó ẹ̀. Ẹ wo nǹkan kan tí ó tún ṣẹlẹ̀ ní ọjọ́ bíi 3 kan sẹ́yìn sìn. A gbọ́n pé àwọn ọlọ́pàá kan lọ sínú yunifásitì, àwọn sójà kan wọ́n lọ sínú yunifásitì. Nígbà tẹ́ lọ sódìdí ìta, tẹ́ ẹ̀ rí owó, ẹ wá wọnú yunifásitì wá, ATM ní yunifásitì táwọn ọmọ ọlọ́mọ ìrora ń lò jẹ́jẹ́, ẹ dẹ̀ wá gba owó, ẹ dẹ̀ wá withdraw gbogbo owó tó wà nínú ẹ̀.
Ìyẹn àwọn sójà.
Ìyẹn àwọn sójà. Ẹ tẹ̀ tí wá ṣe tán nìyẹn, ẹ tí wá hàn press wọn kọ́kọ́ kọ́ ṣe kinní kan kọ́ ṣe gbà. Wọ́n dẹ̀ ṣe àwọn yẹn dẹ̀ tilẹ̀kùn campus wọn, ẹ wá yìnbọn sókè. Ọwọ́ tẹ̀kọ́nu àwọn sójà yẹn tó lù tó fẹ́ pa.
Ok, ọwọ́ tẹ̀ kán bẹ̀.
Ẹ wọ́n lù wọ́n fẹ́ pa. Ẹ nídìí gbogbo àwọn eléyìí.
Àwọn yòókù nǹkan ṣé wọ́n sá lọ ni?
Àwọn tó kù wà níta gate. Èyí tọ́wọ́ wọn tẹ̀, wọ́n ti gate wọn ni, wọ́n lù wọ́n fẹ́ pa.
Ok.
Wọ́n wá yìnbọn.
Wọ́n tún yìnbọn.
Ṣó yẹ kó yìnbọn?
Pẹ̀lú irúwà tí wọ́n wù yẹn.
So òun mo ṣe sọ wípé ẹ̀ka ìdáàbòbò Nàìjíríà, gbogbo àwọn ẹ̀ka ìdáàbòbò Nàìjíríà, wọ́n sì need more orientation because most of them, ọpọlọ tí wọ́n gan ò function dáadáa mọ́. Nígbà tẹ́ mọ̀ pé ìyà ń jẹ àwọn ẹni ẹlẹ́ni, ìyà ń jẹ wọ́n gidi, tẹ́ wá tí wọ́n á oppress wọn, kò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Ẹjọ́ nípa ti àwọn ti òṣìṣẹ́ báǹkì, ẹjọ́ tí wọ́n kọ́, àwọn kan ń ṣiṣẹ́, àwọn náà ní ṣẹ́rí bọ́ ṣe wà yẹn, àwọn náà níṣòro, a kàn ń wò wọ́n bẹ́ẹ̀ ni.
Ẹjọ́ wọn kọ́.
Ẹjọ́ wọn kọ́ rárá. Lára àwọn kọ́sítọ́mà náà dẹ̀ tún lágídí, torí mo wo fídíò, mo wo lára àwọn fídíò tó ń lọ káàkiri, ààrẹ ọkọ̀ tó bọ̀rẹ̀ sí yòòhò, ṣé ìyẹn ló máa solve problem?
Àtọkùnrin àtobìnrin.
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ ẹlòmíín forí gántà tán ti máa ń téèyàn ti máa ń gbowó.
Tó ti ń gbowó.
Ǹjẹ́ ẹ ráwòrán àwọn ọkùnrin méjì kan tí ń jà tán fẹ́ máa lani
Tó ń larí mọ́ra wọn lórí ń bẹ̀. Gbogbo yẹn ò lè solve problem wa. Ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́kùtù ṣe.
Ìròyìn míì tó fùfẹ̀rẹ̀ jáde o. Ṣe ń pé bákan náà lọ́mọ ṣe sórí. Wọ́n ní ìwọ́de ńlá gan ń bọ̀ láìpẹ́. Ìwọ́de ńlá ó ń bọ̀ láìpẹ́ bí kò bá sí ojútùú sí ọ̀wọ́n gógó epo àti owó náírà. Wọ́n ní àwọn ọ̀dọ́ kan ní ìlú Àkúrẹ́, wọ́n ti yarí o.
Bẹ́ẹ̀ni.
Ìròyìn sọ pé lẹ́yìn ìfẹ̀hónúhàn tó ti ń wáyé káàkiri àwọn ìpínlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọ̀dọ́ ìlú Àkúrẹ́, wọ́n ní àwọn náà ti jáde tí wọ́n sì ṣe ìwọ́de láti fi àìdùnnú wọn hàn sí ọ̀wọ́n gógó epo bẹntiró àti àìsí owó náírà tuntun níta. Wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́, ọ̀dọ́ àtàwọn oníṣẹ́ ọwọ́ ni wọ́n fi oríṣiríṣi nǹkan dí òpópónà márosẹ̀ tó wá láti àwọn ojú ọ̀nà sí ìlú Àkúrẹ́. Òpópónà náà ni àwọn arìnrìn-àjò tó ń lọ sí apá òkè ọya ni wọ́n máa ń gbà kọjá. Wọ́n ní nínú ọ̀rọ̀ rẹ̀, Ilésanmí Adémọ́lá, ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ tó ń ṣèwọ́de náà, wọ́n ló sọ̀rọ̀ wípé bí èròǹgbà ìjọba àpapọ̀ bó ṣe dára tó lórí títẹ owó tuntun náà, ṣùgbọ́n ọ̀nà tí wọ́n gbégbà wọ́n ló mú ìnira ńlá bá àwọn aráàlú. Ilésanmí sọ̀rọ̀, ó ní báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Central Bank of Nigeria, kò ṣe ìdánilẹ́kọ̀ọ́ tó fún àwọn tó wà nídìí ẹsẹ̀ kúkú, èyí tó fa ìnira láàrin àwọn oníkátàkárà ní ìgboro ìlú Àkúrẹ́ ilé táwọn wà. Àwọn akẹ́kọ̀ọ́ yóò ṣe ìwọ́de alágbára káàkiri Nàìjíríà.
Bí ìjọba kò bá wá ojútùú sí ọ̀wọ́n gógó epo àti náírà. Nígbà tí wọ́n bu ẹnu àtẹ́ lu ọ̀wọ́n gógó epo bẹntiró, Ilésanmí rọ ìjọba àpapọ̀ àti ìjọba ìbílẹ̀ láti gbé àjọ tí yóò fòfin de àwọn ilé epo aládàáni láti má ṣe ta epo bẹntiró kọjá ààlà sílẹ̀. Ògúnmọ́lá Matthew tó jẹ́ alága àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ondo, ó ní ìfẹ̀hónúhàn àlàáfíà ní àwọn ṣe nítorí àwọn ìgbésẹ̀ ìjọba kò tẹ́ àwọn lọ́rùn rárá. Nínú ọ̀rọ̀ tí Babátúndé Afeez tó jẹ́ igbákejì alága ẹgbẹ́ akẹ́kọ̀ọ́, ó ní ìṣòro àìrówógbà ní àwọn ilé ìfowópamọ́, bẹ́ẹ̀ ni ìyà àti àìrí epo bẹntiróòlù rà ló sún àwọn akẹ́kọ̀ọ́ láti darapọ̀ mọ́ ìfẹ̀hónúhàn náà. Babátúndé ní tiẹ̀, òun ní ìjọba àpapọ̀ wọ́n láti ṣọ́ra wọn nítorí tí ìjọba kò bá fi òpin sí hílàhílo yìí kí ọ̀sẹ̀ yìí tó parí, àwọn akẹ́kọ̀ọ́ yóò tẹ̀síwájú nínú ìwọ́de alágbára káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ọ̀dọ́ kan tó rè tí wọ́n ní wọ́n fi tirẹ́là, wọ́n fi dí ọ̀nà, wọ́n sì fi kírọ́ọ̀sì ojú ọ̀nà. Wọ́n fẹ́ dáná sun báńkì bí ìwọ́de ṣe gbòde kan ní Abẹ́òkúta àti ní Àkúrẹ́. Kó tó di pé àtúntẹ̀ iwájú, ṣé ẹ mọ̀ pé nǹkan tó wá fi di pé àwọn student union government tí wọ́n bá fi ń pera wọn, tí tàbújá pé tèkó, tí tèkó pé tàkúrẹ́, tí tàkúrẹ́ pé tọ̀yọ́, tán pé tí Ọ̀ṣun pé káàkiri pé ẹ jẹ́ kí ìwọ́de máa lọ gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, ǹjẹ́ yóò rọgbọ fún àwọn tí tán tiẹ̀ ń díje dupò gan pọ́n fẹ́ dépò òṣèlú yìí?
Gẹ́gẹ́ bí information tèmi náà ń gbọ́ báyìí sí, mo gbọ́ pé ní Èkó, gbogbo campaign pátápátá lọ ti wọ́gi sí, torí kò sí ọgbọ́n ẹ̀. Tó bá ní kó máa ṣe campaign lọ, Wọ́n á yàbò wọ́n.
aráàlú ò yàbò wọ́n. Wàhálà ó dẹ̀ ṣẹlẹ̀.
Wàhálà máa ṣẹlẹ̀. Kọ́lọ́ má jẹ́ ká torí EndSARS ẹlẹ́ẹ̀kejì.
Irú EndSARS yìí ò dẹ̀ tó gbọ́dọ̀ padà.
Kò tiẹ̀ gbọ́dọ̀ padà.
Ní agbára.
Ó máa ní agbára. Election dẹ̀ ló tún ń bọ̀ lọ́nà yìí.
Ẹ̀rí ó ti kọjá mélòó kan.
Bẹ́ẹ̀ni, torí ká nípa àwọn ìjọba wò dáadáa, Emefiele and co, káwọn bá rò dáadáa, wọ́n á mọ̀ pé election bọ̀ lọ́nà. Kò yí wọn ò tiẹ̀ nídìí gbogbo rándanràndan tó kóra wọn sí i. Gbogbo òṣìtọ́ láwọn ń ṣe ìtọ́rọ̀ bóyá àwọn ń ṣe pàápàá lójú ara wọn. Ata ló rán wọn iṣẹ́? Ta ló ní kó pààrọ̀ ọ̀dà owó? Nígbà tẹ́ pààrọ̀ ọ̀dà owó, ṣó yẹ kẹ́ ṣérù sí i ló yẹ kẹ́ gbégi lé pé ìgbà kan ní kọ́ náwó dì?
Lásìkò ìdìbò tó ń súnmọ́.
Lásìkò ìdìbò, báwo la lè ṣe fi káwọn èèyàn transport ara wọn? Ó kè ń sìn, kò sówó, kò sépo. INEC, báwo ló ṣe fẹ́ transport gbogbo àwọn nǹkan ẹ̀ lọ sí voting centers?
Nígbà tí ọba sí
polling unit, owó wo lẹ fẹ́ fi kọ́ fi mobilize àwọn èèyàn tó fẹ́ wá ṣiṣẹ́ fún wọn?
Àwọn tí ó dìbò, ebe ń bá jẹun kánú ni ó wà dìbò.
Ló máa lọ dìbò. Ìjọba kọ́ ro gbogbo kínní dáadáa, kọ́ ro dáadáa. Owó yóò ń ṣe owó tó yẹ kó sọ pé àwọn ṣẹ̀fẹ̀ ká ń lẹ̀ ń pé kínní kan tó bá wọ báǹkì kó má jáde mọ́ ni.
Kó má jáde mọ́ ni. Bí ọ̀rọ̀ tá a máa ń sọ, ebi Ghana náà kówó ńlẹ̀.
Bẹ́ẹ̀ ni, Ghana kówó ńlẹ̀.
Títí dọ̀la náà sì ń gba old currency.
Old currency wọ́n sì ń gbà á.
Bó ṣe ń wọlé wọn tẹ̀mí jáde.
Wọn tẹ̀mí jáde ní wọn lọ fi ń rọ́pò ẹ̀.
Torí mo ti fẹ́ bi léèrè náà pé ṣé dandan gan ni káràlú mọ̀ pé wọ́n fẹ́ kówó ńlẹ̀ ni?
Dandan kọ́.
Ṣé dandan ni ká ṣe sọ? Ìbáraàlú kan máa rí i pé àmàrówó àtijọ́ mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tuntun ló máa wá ń ta.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n tiẹ̀ lè máa announce gan. Ẹ̀yin èèyàn o, ẹ lè máa ráwọn owó tuntun tuntun kan, ẹ má jẹ́ ó jọ yín lójú, ìjọba fẹ́ tẹ owó tuntun jáde o.
Bọ̀ torí Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ẹ má fòyà, kò sí ọ̀nà kankan tó máa fi pa yín lára, ẹ̀yin máa ṣe káràkátà tiyín lọ.
Kò jù bẹ́ẹ̀ lọ. Even gan, mo wá aṣọ yín pé ọdún kan kò tó láti kówó ńlẹ̀ ládùúrú bí ìlú yẹn ṣe tóbi tó.
Ọdún 5, owó yẹn ò lè tán.
Kò lè tán ńlẹ̀.
Ṣùgbọ́n tó bá kàn ṣe pé a ti kówó tuntun jáde o, ẹ má bẹ̀rù o.
Bẹ́ẹ̀ ni o. Ẹ ní máa ráwọn owó báyìí báyìí mọ́ o.
Wọ́n á kàn rí pé tẹ́ bá ṣáà ti ẹ ṣáà máa ná owó tó bá wà lọ́wọ́ yín, ẹ̀yin máa ná.
Ẹ máa ná lọ.
Báwa ò ṣe ní jí ó jáde mọ́, ó kù sọ́wọ́ ìjọba.
Bẹ́ẹ̀ ni. Ok, nígbà tí Queen kú ní UK,
Ìyẹn ìyá Ṣàlí.
Ìyá Ṣàlí, ẹ mọ iye adúrú owó tí ó wà tó máa tó di useless torí face ìyá Ṣàlí ló wà ń bẹ̀. Nísìn king lọ jẹ́ ń sìn, ojú king lọ máa gbé sówó tó máa sọ fún wọn wípé nísìnyí o, queen ti kú o, Owó tẹ́ níyẹn Ẹ nílè ná mọ́ o, kò possible.
Àfi lóṣù 3 o. Kò tiẹ̀ dá, kò dá, kò dá.
King yẹn lọ́mọ máa ná lọ́nsìn, wọ́n á máa ná mọ́ old one.
Wọ́n á máa ná mọ́ queen, wọ́n á kẹ́rì pé tó wá fi máa tó bí ọdún mélòó kan, wọ́n kàn ní rí.
Wọn ò ní rí queen mọ́.
Ó parí. Ìjọba Nàìjíríà, ẹ wá jẹ́ àpadà sí orí ọ̀rọ̀ àwọn tó ń díje dupò. Mo rí béèrè kan lórí íńtánẹ́ẹ̀tì, àmọ́ béèrè yẹn, mo rí pé nǹkan tó yẹ ká bi àwọn èèyàn léèrè ni. Wọ́n ní pẹ̀lú bí gbogbo nǹkan ṣe á wá dàrú ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, àwọn èèyàn mẹ́rin kan làwọn èèyàn gbé síwájú nínú tó ń díje dupò. Tá a bá ti sọ̀rọ̀ Tinubu, wọ́n sọ̀rọ̀ Àtíkù, Peter Obi àti Kwankwaso.
Kwankwaso.
Reason tó ti fi á gbé Kwankwaso sí ni òye mi, torí wọ́n ní máa yẹn ní weight láwọn area kan lẹ̀ Haúsá yẹn.
Ó dàbí kẹ ní pẹ̀lú bí kíní bí wọ́n tiẹ̀ mọ̀ mí gbogbo ibikíbi àdúgbò tí mo ṣáà ń gbé.
Wọ́n mọ̀.
Wọ́n mọ̀, wọ́n á ṣáà mọ̀.
Àwọn tó ń díje dupò, wọ́n lọ bí 18 o láwọn ẹgbẹ́ òṣèlú oríṣiríṣiríṣiríṣi, bọ̀tá rí pé wọ́n ka Kwankwaso mọ́ àwọn mẹ́ta yẹn. Wọ́n wá fi sórí afẹ́fẹ́ lórí ẹ̀rọ ayélujára pé tá a lérò pé pẹ̀lú gbogbo wàhálà tó wà Nàìjíríà yìí, tá a lérò pé ó lè tún lè ṣe. Àmọ́ mo rí pé bá ṣe fi síbẹ̀, orí platform àwọn Yorùbá Nation náà fi sí. Ní táwọn kan sọ ni pé Yorùbá Nation now, Yorùbá Nation now, Yorùbá Nation now. Ṣé a lè sọ pé bọ́n mẹ́rẹ̀ẹ̀rin ṣe wà yìí, torí mẹ́ta làwọn tiẹ̀ máa ń pè wọ́n?
Bẹ́ẹ̀ni.
Ṣe ìpariwo tó rìn ilẹ̀ náà ta mẹ́tẹ̀ẹ̀ta?
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Tinubu, Peter Obi àtàtìkù.
Àti ẹ̀dùpẹ́ pọ́lọ́n bá wa gbà kẹta mọ́ wọn lọ́wọ́ náà ni, torí méjì
Bẹ́ẹ̀ ni, méjì ló máa ń jẹ́. Tí bọ̀tẹ̀ ló yàtọ̀ tí wọ́n pé mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Ẹgbẹ́ òṣèlú méjì náà ló máa ń wà níwájú.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú gbogbo bọ́rọ̀ ṣe rí yìí, tá a la lè sọ pé tó rọrọ̀ Nàìjíríà ti dàrú?
Ẹ Alájì.
Ẹ gbójú sápá bí.
A lè awo ò ní right láti sọ pé èèyàn kan báyìí.
Aráàlú ni kò decide.
Aráàlú ló máa decide pẹ̀lú àwọn nǹkan táwọn ti rí, tó ti gbọ́, táwọn fúnra wa ń fẹnu ara wọn sọ, Tó ti ṣẹlẹ̀ sí wọn.
Àwọn tó ti ṣẹlẹ̀ sí wọn. Àwọn náà nìkan.
Torí ta bá ní ká máa rò lọ rò bọ̀, ìjọba tó wà ńbẹ̀, ó ṣáà ní party tó bá wá. Ìjọba tó kúrò ńbẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé lè wọ́ sí, ó ní party tó ti wá. Èyí tó jẹ́ lẹ́ẹ̀kẹta, ó ní party tó ti wá. Ẹ wá wò dáadáa, tálẹ̀yìn rò bóyá tá a bá sọ pé ìjọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ àfẹ́ àti gbéjọba míì sí àtúfẹ́.
Pé aráàlú wá decide.
ṣé Ṣé àtúfẹ́jọba míì ni, àbí afẹ́kù bó ṣe ń lọ yìí náà ni kó máa lọ, àbí afẹ́ padà sẹ́yìn ká lọ mújọba tá a mú kúrò ńgbà yẹn náà ká tún mú wá padà?
Ká tún dá padà.
Àbí ká tún try míì ká wo bí yẹn náà ṣe máa rí.
Ìdí nìyẹn tẹ́ fi sọ pé àwa ò lè sọ pé ní báyìí.
Àwa ò lè sọ.
Aráàlú ni kò decide.
The only thing tí mo máa kọ tèmi kọ́ máa gbà ní pé there is no harm in trying. Trying yẹn, ibi tó bá wùn ọkọ fi trying yẹn sí. Maybe there is no harm in trying new one, or there is no harm in trying the old one, or there is no harm in trying and keep on trying what you are doing.
Ó kù sọ wọn.
Ó kù sọ̀wọ́ wọn. Torí mi ò fẹ́ nǹkan tó jẹ́ pé olóṣèlú kan ló ń ṣiṣẹ́ fún abájọ, ó kọ̀ọ̀kan sábẹ́ kinní kan ni. Wọn ò dẹ̀ ní mọ̀ pé bó ṣe rí lọ́kàn tèmi.
Wọn ò dẹ̀ náà pé jẹ́jẹ́ olúwa ẹ̀ ló ń lọ.
Ló ń lọ, olúwa ò rí kọ́bọ̀.
Ẹ̀yin èèyàn, bó ṣe jẹ́ nìyẹn o. Wọ́n ní ààbò ọ̀rọ̀ lásán fọmọlúàbí, ṣùgbọ́n time tí ó bá dénú oníkálukú àwa dòdìdì. Apá abiláwo ti dá dúró fún abala kìíní lórí ètò current affairs fún tàsìkò yìí. Iléeṣẹ́ QH Radio, láti QH Radio Studio tá a wà ní Ghana, ibẹ̀ láti mú wa fún yín. Tó díje bàbá ẹ jẹ́ ká dágbére fáwọn yẹn ká máa
Ẹ wo, tá bá ní kí a máa sọ bó ṣe ń dùn wá, á kì tèèyàn bọ́, á kí gbogbo ẹ̀bọ̀ afárayá. Àmọ́ a gbàdúrà pé lágbára Elédùmarè, gbogbo rògbòdìyàn yìí kó awo ní báwọn nípìnú ẹ̀ lágbára Elédùmarè. Lágbára Ọlọ́run, àwa máa rí tiwa ṣe. Àádẹ́ èmi àti yín àjọ wà láyé, wà láyé. Election yẹn àjọ máa ṣe náà ni. After election, àjọ wà náà ni. Nígbà tí Nàìjíríà bá máa dùn, wọ́n ní fi gbogbo ọ̀ ní fi èèyàn kankan ṣàwátì.
Ibi ó bá dẹ̀ já sí, gbogbo wa náà lájọ fojú rí.
Bẹ́ẹ̀ ni. Ẹ ó di ìgbà kan náà. Balógun Babájídé lórúkọ mi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Èmi sọ fún yín pé.